Bẹ́ẹ̀ ṣe ń wo ejò yìí, ṣàkárá lásán ló ń ṣe o. Gbogbo dẹmọ tó ń ṣe tẹ́ ń rí yìí, ṣàkárá lásán ni, bí orin Fẹlá. Kò sí nǹkan kan tó lè ṣe, kò sí itú kan tó lè fi èèyàn pa bẹ́ẹ̀ ṣe ń wò yìí. Ejò yìí ni wọ́n ń pè ní hognose, ṣùgbọ́n ẹ̀yà eléyìí gangan Eastern hognose ni wọ́n ń pè é. Agbègbè Amẹ́ríkà làwọn ejò yìí ni wọ́n wà, wọn ò sí lórílẹ̀-èdè wa Nàìjíríà níbí. Ṣé wá rí ohun tó máa ń pani lẹ́rìn nínú ọ̀rọ̀ ejò yìí ni wípé ó máa ń fẹ́ kí àwọn èèyàn tàbí ẹranko kí wọ́n bẹ̀rù òun, torí bó ṣe wà yìí kò ní oró kan púpọ̀ nínú. Ìwọ̀nba oró tó wà lẹ́nu ẹ̀ ó lè máa fi pa àwọn eku kéékèèké kan o, ṣùgbọ́n bó bá gé èèyàn jẹ bó ṣe wà yìí, kò ní nǹkan púpọ̀ kan tó lè ṣèyàn. Bó tilẹ̀ jẹ́ wípé ó nà mí kò dùn mí, a lè fi wé ẹni tí wọn ò nà rárá, ṣùgbọ́n bí tí wù kó mọ, bó bá bùyàn jẹ á kàn dùnyàn níwọ̀nba ni, ṣùgbọ́n kò sí itú ńlá kan tó fẹ́ fi èèyàn pa. Ṣùgbọ́n bó ṣe wà yìí, ó máa ń wá ṣakọ, ó máa ń dẹmọ gan kí àwọn èèyàn àtẹranko kí wọ́n ba lè máa bẹ̀rù ẹ̀. Á máa wá fẹ ọrùn, á máa fẹ ọrùn bíi ṣèbé, ìyẹn cobra. Kì í sì ṣe ṣèbé o, ó máa ń fẹ́ kí wọ́n bẹ̀rù òun torí ó mọ̀ pé wọ́n bẹ̀rù ṣèbé. Bí ṣèbé ṣe máa ń fẹ ọrùn tó bá ń bínú, ejò hognose yìí náà á wá bẹ̀rẹ̀ sí ní fẹ ọrùn bẹ́ẹ̀ láti dẹ́rù ba èèyàn tàbí ẹranko tó bá ń fẹ́ súnmọ́. Ṣùgbọ́n bí tí wù kó fẹ ọrùn tó, kò sí àrà kankan eléyìí tó lè fi èèyàn dá. Tó bá wá ṣe eléyìí tó rí wípé òun ò jẹ lọ, tó wòye pé èèyàn náà kò sá fóun, kò bẹ̀rù òun, ó tún máa ń wá dá ọgbọ́n míì. Ejò burúkú tẹ̀ ń wò yìí á wá sùn sílẹ̀, á fẹ̀yìn ẹ̀ lélẹ̀, á ṣí ikùn ẹ̀ sókè, á wá ṣe bí ẹni wípé òun ti kú. Ṣíṣe bí ẹni tó ti kú yìí nìkan kọ́ o, á tún wá máa yọ àwọn òórùn burúkú kan jáde lára ẹ̀. Bí ìgbà tá a bá sọ wípé ẹranko kan ti kú fún ọ̀pọ̀lọpọ̀ ọjọ́, ó ti wá ń rùn. Yàtọ̀ sí gbogbo méjèèjì yìí, á tún wá yọ ahọ́n ẹ̀ síta, á yọ ahọ́n dínu bí ìgbà tí òkú ti kú. Gbogbo àwọn ọgbọ́n àrékérekè yìí ní Eastern hognose yìí ló máa ń dá láti bá a lè jẹ́ kí ẹnikẹ́ni tó bá ń gbìyànjú láti fẹ́ pa á, onítọ̀hún padà lẹ́yìn ẹ̀. Ṣùgbọ́n ṣàkárá lásán lahọ́n ń ṣe, ahọ́n ò lè tó mú. Bí mọ́nàmọ́ná bó bá ń ṣe bí ọká, kì í ṣọká. Bí ṣèbé bá ń ṣe bí erè, kì í ṣe erè. Bó ti lè wù kí Eastern hognose yìí kó sì ṣe ṣèbé tó, kì í ṣe ṣèbé. Ǹjẹ́ títí ìgbà míì tá a tún lóore ọ̀fẹ́ láti pàdé, láabi ò ní ṣe yín, bẹ́ẹ̀ ni kò ní ṣàwa náà o. Èmi ni mò ń kí yín jàre. Olúfẹ́mi Omilani lórúkọ tèmi o. Àdìtú Èdùmàrè.